When we invite Emefiele and detain him for some
Nígbà tá a ránṣẹ́ sí Emefiele tí a sì dá dúró fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, ó fún wa ní àwáwí pòun láti lọ ṣe àwọn nǹkan kan ní ọ́fíìsì ẹ̀.
on administrative
Àṣeéṣe ló lọ láti rí i dájú wípé ìgbìmọ̀ tá a gbé kalẹ̀ láti wá ìdí ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ó lọ láti dínà mọ́ wa.
to make sure that he blocked this our investigation,
Ṣùgbọ́n àbálọ àbábọ̀ ìwádìí wa, a rí i dájú wípé àwọn kan tí wọ́n lẹ̀ pẹ́kípẹ́kí mọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, àríjẹ nídìí mọ̀dàrú làwọn náà, àwọn náà ń jẹ́ ń bẹ̀.
and which sum up people around the president. All this
Torí parí lára wọn tó ń gbà tó bíi $2 million sí $3 million lóṣooṣù lọ́wọ́ rẹ̀.
that are receiving $2 million, $3 million every month.
Òun ló sì ń san owó yìí fún wọn láti ọwọ́ rẹ̀ nínú owó tó kó jẹ.
$2 million, $3 million every month.
Every month. The present acting CBN,
Ṣé wàá rí igbákejì Emefiele tó jẹ́ deputy CBN governor gangan, tó jẹ́ pé nígbà tí wọ́n lé Emefiele kúrò, òun náà gbéjọba CBN lé lọ́wọ́. Òun gan ní lọ́wọ́, ó dìṣẹ́rù, òun gangan ló lè.
Emefiele,
of course, who brought him to the place? It's Emefiele.
Emefiele ti kúrò ńbẹ̀ lóòótọ́, ṣùgbọ́n eléyìí tó tún wà ńbẹ̀ ó burú ju Emefiele lọ. Ẹ ta lẹ́yìn tá àti ẹ̀ ń perí gan, ta ló mú wá tó wá fi ṣe deputy ẹ̀? Ṣé bẹ́ẹ̀ Emefiele ni?
And he leave him in charge of the NIF too.
Kó tó di wípé Emefiele mú wá láti wá ṣe igbákejì òun kan lè jọ mọ́ lẹ̀dí àpòpọ̀ kówó jẹ, ṣé bóun ni olórí ní NIF? Òun gangan lolórí. Nígbà tí Emefiele tí wọ́n á mú wá tó di igbákejì, kò fi ipò olórí sílẹ̀ ní NIF, ó wá ń ṣe méjì, oúnjẹ méjì lábàládé.
Still.
Holding.
Because all the charges when
Gbogbo owó tí àwọn báńkì lápapọ̀ ní Nàìjíríà ń gbà lórí ọmọ Nàìjíríà tó ń pè ní charges, tó bá send SMS wọ́n á yọ charges, tó bá fowó sàkáǹtì ẹ̀ wọ́n á yọ charges. Gbogbo owó àkójọpọ̀ owó yìí náà máa fi ránṣẹ́ sí NIF. NIF ló ń ṣàkóso lórí gbogbo owó yìí.
in CBN, then they will push the money there.
Láti inú àkáǹtì NIF yìí ni wọ́n tún ti máa ti owó yìí sí ibi tí owó yìí ti máa di dọ́là.
Then the money become dollar.
Gbogbo owó yìí náà fi ń ṣe àtìlẹ́yìn fún bureau de change àti gbogbo àwọn tó ń ṣe black market nípa dọ́là.
If given to BDC, it's not a government money.
Kì í ṣe owó ìjọba ló wà ní black market o, níbi tó ti ń ta dọ́là ra dọ́là.
The window market. That is why we
Ìdí nìyí tí ó fi dá gbogbo iṣẹ́ bureau de change dúró nígbà yẹn, nítorí pé àwa là ń ṣe ìwádìí lọ́wọ́.
and the freedom fighter.
Yes, sir.
Ṣùgbọ́n ó jáde wá, ó bẹ̀rẹ̀ sí ní pera ẹ̀ ní ajìjàgbara fún Nàìjíríà.
One and only in this country. Because the way I told you since that day when
Mo yìn yín fún iṣẹ́ tẹ̀ ń ṣe ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ House yìí o, torí àwa tá a jámòfin gan, a kàn ń gbowó lọ́wọ́ ìjọba ni, a kàn ń jókòó gbowó ni. Iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe, àwa gan ò ṣerú iṣẹ́ yìí.
we never do what you are doing. Because
Mo wá síbí láti wá tú àṣírí Central Bank nípa mọ̀dàrú tán ṣe lórí owó tó tó 89 trillion naira.
expose the central bank Nigeria about the issue of 9 trillion naira.
89 trillion naira.
Tó jẹ́ wípé àwọn èèyàn ń bú mi, wọ́n fi mí ṣẹlẹ́yà ńgbà yẹn wípé mi ò mọ ohun tó ń jówó.
89 trillion naira. At that time, some people are even laughing at me, saying that I don't even know what is money and how this 89 trillion came from.
Wọ́n tiẹ̀ ní mi ò mọ ìdí abájọ owó yìí, mi ò mọ ibi tó ti wá.
Continue our investigation, which after I left here,
Lẹ́yìn ìgbà tí mo kúrò lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bì, wọ́n tilẹ̀kùn pa mọ́ mi.
that is why I came here to see the president, because president was supposedly intend to give this country to stop borrowing.
Ìdí ẹ̀ ni mo ṣe padà wá síbí yìí tí láti wá fi ojú mi hàn kí ààrẹ orílẹ̀-èdè yìí lè rí mi.
We are running government with the through borrowing.
Nítorí pé ààrẹ orílẹ̀-èdè yìí ní ìfẹ́ Nàìjíríà, ó sì fẹ́ gba Nàìjíríà kúrò lọ́wọ́ gbèsè. Ó kó ẹrù gbèsè tán fi wá sí, nítorí wípé ìjọba yìí, ìjọba gbèsè ló dá lé lórí.
They didn't borrow. 2023 budget is purposely pass
Tó jẹ́ wípé ìdá 7 nínú ìdá 10 ọrọ̀ ajé wa là ń fi gbèsè tì lẹ́yìn.
70% implemented through borrowing. Only 30% government
Ìdá 3 tó kù ló jẹ́ ògidì owó tó ń tọwọ́ ìjọba jáde.
Is borrowing.
is borrowing. The present budget, that is 2023.
Ètò ìṣúná 2023 fún orílẹ̀-èdè yìí gan-an, gbèsè ló kún bẹ̀.
So what the problem begin right from
2013 lọ́hùn-lọ́hùn ni ìṣòro yìí ti bẹ̀rẹ̀.
2013, when the CBN created some policies, which later The policies become the way of diversion of the government.
Nígbà tí CBN gbé àwọn ìtọ́nà kan jáde Ṣùgbọ́n àwọn ìtọ́nà yìí jẹ́ ọ̀nà tí wọ́n ń gbà darí gbogbo owó ìjọba sí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ọ̀nà ìrú.
What surprised me, we can see the deputy CBN governor
Ṣé gbogbo wa la rí wípé igbákejì Emefiele ni wọ́n fi síbẹ̀ báyìí nígbà tán ti lé Emefiele lọ?
Act deputy CBN governor, he left NIPS and became a CBN deputy CBN governor by Emefiele.
Nígbà tó fi iléeṣẹ́ NIPS sílẹ̀, òun gangan ló wá di deputy tó di igbákejì Emefiele, torí Emefiele ló mú wá.
Brought him to Central Bank and made him a deputy governor. And all the money that we are suspecting and that is diverted is from NIPS.
Gbogbo àwọn owó tá à ń fi mú fínlẹ̀ sí yìí tí a sì rí pé wọ́n ti ń darí ẹ̀ síbòmíì, láti ọwọ́ NIPS ló ti wá níbi tó ti jó lórí.
50% naira
Gbogbo àwọn stamp duty tó ń yọ lórí owó àwọn ọmọ orílẹ̀-èdè yìí, hundred hundred naira, tí owó tó o bá gbà bá ti kọjá ₦5,000 ní báǹkì, àkójọpọ̀ owó yìí lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ lélẹ́yìí tó ń pín ní ìdá 40 àti ìdá 60. Ìdá 40 yìí ló ń lọ sọ́dọ̀ Central Bank àti NIPS lápapọ̀. Ìdá 60 tó kù ó yẹ kó wà pẹ̀lú àwọn báǹkì ni.
Underground.
Àwọn wá pín ìdá 40 sí méjì, wọ́n wá fi 30 lẹ̀ sínú báǹkì, wọ́n wá fi 30 tó kù wọ́n darí ẹ̀ sí àpamọ́ CBN tí ó hàn sẹ́nì kankan.
People
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ bí wọ́n ṣe ń ṣe àpapín owó yìí.
Go back and check the transaction.
Padà lọ kẹ́ lọ wo bọ́n ṣe ń náwó yìí.
But every person used to buy
Gbogbo wa là ń ra recharge card sórí fóònù wa.
Recharge his phone. You buy many things. You transfer.
Bẹ́ẹ̀ là ń fowó ránṣẹ́ nípa transfer, à ń ṣe POS.
That 20
Tá a bá lọ́ wọn pọ̀ mọ́ orí òjòrí iye tá a jẹ́ ẹnìkọ̀ọ̀kan ní Nàìjíríà, ó ń lọ sí millions.
by millions In three
Láàárín ọdún 3 sí 4, ẹ lè rí bí 100 tírílíọ̀nù.
But the attention of people are not there
Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ò fọkàn sí i.
about the amount when we mention it.
Ààrẹ mẹ̀kúnnù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, bẹ́ẹ̀ ṣe sọ wípé owó tabua ń bẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
You said Nigeria is rich beyond people expectation.
Orílẹ̀-èdè Nàìjíríà lọ́lá ju bí àwọn èèyàn ṣe lérò lọ.
Budget of this country.
Ìdí ni wípé ìwọ̀nba péréte àwọn èèyàn kan wọ́n lè ṣe ìpèsè ìṣúná orílẹ̀-èdè yìí, yẹn tá a mọ̀ sí budget, fún 20 ọdún.
Budget of this country.
1 year, 2 years, 10 years, 15 years, 20
N tí mò ń sọ yé mi, àní fún 20 ọdún, ìwọ̀nba àwọn èèyàn péréte kan tá a bá ṣà wọ́n, wọ́n lè ṣe àtìlẹ́yìn fún ètò ìṣúná orílẹ̀-èdè yìí fún 20 ọdún.
About 89 trillion in only one place.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ò lóye kínní yìí, ṣùgbọ́n tó bá tún ríru àwa báyìí tá a tún tú àṣírí fún wọn, kàkà kí wọ́n fetí bẹ̀lẹ̀ jẹ́ kán fi gbọ́ wa, kán sì gbé ìgbésẹ̀, ṣe ni wọ́n á tún máa bára wọn jà, wọ́n á tún máa bára wọn jiyàn lórí ọ̀rọ̀ àwọn tó ń ṣe ìjọba òṣèlú. Nípa ìgbésẹ̀ tí bàbá wa ìyẹn ààrẹ Tinubu tí wọ́n ń gbé yìí, pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n fi bẹ̀rẹ̀ àlééfà wọn, ìjọba wọn, làwa náà la ṣe ní ká tú jáde, káyà tètè gbé wọ́n lọ́wọ́, ká gbé wọn lọ́wọ́ sókè nípa tútú àṣírí yìí, ká sì sọ òdodo.
And
Mo gbóríyìn fún wọn o, nítorí wípé nígbà tí à ń ṣe ọ̀rọ̀ ìwádìí yìí, fúnra wọn wọ́n pè mí.
He personally called me. He asked me.
Tinubu bí mi, wọ́n sì sọ fún mi pé, wo honourable, mo ti gbọ́ nípa owó yẹn o, nípa owó tó ń wọlé sí Central Bank.
Central Bank.
Ìyẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún o.
Oh yes. He told me this in Saudi.
Ìlú Saudi náà ti sọ eléyìí fún mi nígbà tá à ń ṣọdún iléyà ní 2022.
2022 Ramadan.
Wọ́n sọ fún mi pé àwọn ti gbọ́ sí i, wọ́n sì ní kí n padà wá, kí n wá ro tẹnu mi fáwọn.
Brief him on all our investigation.
Wọ́n ní kí wọ́n sọ bí ìwádìí yẹn ṣe ń lọ, kí n sì ṣí ìwé fún àwọn lórí ẹ̀.
Paper we have, I should make a pile for him.
Ìdí tí mo fi gbàgbọ́ rèé wípé wọn ò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí.
Because he's aware of this our investigation and this money even before he came to the office of the president.
Wọ́n mọ̀ nípa ìwádìí wa àti nípa owó yìí kó tiẹ̀ tó di pé wọ́n di ààrẹ orílẹ̀-èdè yìí.
That 89 trillion
₦89 trillion tá à ń sọ yìí, èyí tí wọ́n darí ẹ̀, wọ́n wa ọkọ̀ ẹ̀ jáàmù sí inú àpamọ́ kan tó jẹ́ ti Central Bank, ṣùgbọ́n tí kò hàn sí gbogbo ènìyàn.
When we intend to access the account in the central
Àwọn náà gbé ìgbésẹ̀ agbìyànjú láti wọ inú àkáǹtì yìí.
When President Muhammadu Buhari
Ìgbà yẹn ni president àná yẹn, ààrẹ àná Muhammadu Buhari, tán pa ní dandan fún mi ní wípé tó bá ti di alalẹ́ Sátidé kí n wá máa fún àwọn ní ìròyìn lórí ìwádìí yìí.
At the Villa.
At the Villa.
Ṣùgbọ́n àwọn tó ṣùgbà yìí Buhari ká wọn àti ẹ̀dá mi lóhùn, àti pé láti ẹ̀ ti gbé ìpè mi wípé kí n bá bàbá sọ̀rọ̀ pé ọjọ́ Sátidé yìí máa wá o, wọn jẹ́ kí n rọ́nà.
They will pick your call.
That is the scoff. Lawal.
Abalajọ tí President Buhari ṣe bí mi gbà yẹn wípé ta ni kò ń fà mí lé lọ́wọ́ kó lè máa rọrùn fún mi láti máa rí òun lọ́jọ́jọ́ Sátidé.
Attach you with.
So that anytime you come, he will bring you.
Ẹni tó dárúkọ yìí ni ó jẹ́ bí ẹ̀gbọ́n fún un. Ẹ̀gbọ́n rẹ̀ yìí ló sì máa ń mú dọ́dọ̀ Buhari.
The president through him. So I don't want to change.
Èmi ò sì fẹ́ yí òun padà kí n dárúkọ ẹlòmíì fún Buhari nítorí inú lè bí ẹ̀gbọ́n mi yìí.
The same Lawal Kazaure.
Buhari sọ fún un wípé ní gbogbo ọ̀sẹ̀ ni màá máa wá o láti wá máa jíṣẹ́ ìwádìí yìí fún òun o. Ó sì sọ pé òun gbà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ní kété tí mo kúrò lọ́dọ̀ Buhari, ó tilẹ̀kùn pamọ́ mi. Nígbà tá a ránṣẹ́ sí Emefiele tí a sì dá dúró fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí,
When he left,
lẹ́yìn tó fi ọ̀rọ̀ iṣẹ́ ṣe àwáwí tí ó fi ráyè lọ kúrò lọ́dọ̀ wa,
went
ó lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn tó súnmọ́ Buhari láti rí i dájú wípé òun gé ẹ̀mí ìwádìí wa ìkúrú.
to make sure Investigation.
Èyí tó jẹ́ kó wá yé wa ní kedere wípé àwọn tí wọ́n súnmọ́ Buhari gangan Wọ́n wà lára àwọn àríjẹ nídìí ìbàjẹ́.
Around the president. What is now why I'm happy? Emefiele is now
Ṣùgbọ́n ìdí tínú mi fi dùn táyọ̀ mi fi kún báyìí ni wípé wọ́n tiẹ̀ ti mú Emefiele.
Talking.
You know, say after you expose that thing, immediately
Ǹjẹ́ rántí pé lẹ́yìn ìgbà tí ẹ tú àṣírí yìí, ní kíákíá ní wàrà sísà ni wọ́n yí orúkọ stamp duty padà sí electronic nǹkan kan.
You come out from the studio. That
Ní kétékété lọ́jọ́ yẹn ní wàràǹsísà ní àwọn báǹkì bẹ̀rẹ̀ sí ní tẹ àtẹ̀jíṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà pé kò sí ní tó ń jẹ́ stamp duty mọ́, pé ó ti di electronic nìkan kìnìkan àmú rántí.
That day where I see that thing, I call am quickly. I say, "See wetin these people don do." They changed the name.
That is how they did. Because
Wọ́n ṣe ń ṣe nìyẹn, nítorí pé bí àwọn èèyàn bá ń bi mí gẹ́gẹ́ bí amòfin pé ibo ni owó 89 trillion yìí wà, Wọ́n máa sọ fún wọn kán lọ bí Central Bank o, pé èló gangan lówó tán fi dá iléeṣẹ́ Central Bank sílẹ̀.
let them go and ask. The total equity of the CBN is 0. Point
Gbogbo owó tán fi dá álẹ̀ ò ju zero point kìíní kan trillion lọ, kò tiẹ̀ wọ 1 trillion.
Before is 500 billion.
Láti 500 billion, nígbà tó di 2018 wọ́n sọ di 1 trillion.
18, they make it 1 trillion. Then
Ọdún tó tẹ̀lé ó gorí, ó dé 1.3 trillion. Last year, ìyẹn ọdún tó kọjá, ló wá di 2.4 trillion.
Only budgets.
Láti mú iṣẹ́ ṣe láàrin ọdún kan ní Central Bank ní wọ́n ná two point something trillion naira.
He is checkmating them.
Ṣé bẹ́ẹ̀ Emefiele yìí náà ló lọ mú ìwé àbádòfin kan tá a kọ fún 2020 tí ó lọ ṣe àyídáyídá ẹ̀ tó pààrọ̀ gbogbo nǹkan nù ẹ̀?
Amend certain things. Even we legislators,
Tó jẹ́ pé àwa amòfin gan àmọ́ ń pa ẹ̀ rárá.
They amend am for National Assembly.
They amend it.
Maybe in the evening.
Wọ́n máa ń dúró dìrọ̀lẹ́ tí gbogbo amòfin bá ti lọ, tó kàn kú ìwọ̀nba díẹ̀ bíi 14, wọ́n á sọ fún wọn pé kán máa lọ o.
So when the people left, they can pass it.
Àwọn wọ̀nyí péréte yìí ló máa buwọ́ lu òfin yìí tí ó máa di òfin táwa yòókù ò sì ní mọ̀.
Kill the, will kill it.
I hear say that
Mo tiẹ̀ gbọ́ pé àyídáyidà tán ṣe yìí, ó wá gbé gbogbo agbára lé Emefiele lọ́wọ́, tó gba agbára kúrò lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí bàbá wa ìkan nínú àwọn amòfin Honourable Abdulateef Ustaz tí wọ́n sọ nínú àṣírí wọn. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ ń jọra wọn bọ̀ o. Àjẹ́ ké lánàá o, ọmọ fò sánlẹ̀, ó kú lẹ́ni. Ta ni ò mọ̀ wípé àjẹ́ àná tó ké ló pọmọ ìní jẹ? Emefiele yìí kan náà ni ààrẹ Central Bank, òun náà ló tún ń ṣe dúnjẹ gàba lórí board yẹn, ó ní board chairman.
Himself from
Ohun tó wù ú ló kúkú ń pa láṣẹ fún ẹ̀ka tó mójútó ìṣúná Nàìjíríà. Abájọ tóun àti Buhari filẹ̀ dí àpò pọ̀ láì ṣe wípé ẹ̀ka tó mójútó ìṣúná Nàìjíríà mọ̀ sí tí wọ́n fi ṣéǹjì owó táwọn ọmọ Nàìjíríà ò rówó tuntun ná, táwọn èèyàn kú lọ rẹpẹtẹ, tí ìyà jẹ àwọn èèyàn, àwọn èèyàn sì ń jìyà dòní.
Didn't change money.
Ṣé ẹ fẹ́ gbàṣírí? Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n tẹ nǹkan kan lówó tuntun jáde rárá rárá pínpín. Èyí tí ó kù tó yẹ kán tẹ̀ fún 2023, èyí tó gbẹ̀yìn yẹn náà kó jáde.
Billion that they didn't receive is the ones they painted.
Èyí tó gbẹ̀yìn yẹn ni wọ́n kàn rọra ṣe àbámọ́dá sí tán, ju àwọn kankan kúrò ńbẹ̀ tán, kó kọ́lọ̀ lé lórí. Gbogbo owó tán dẹ̀ fi láwọn fi print ẹ̀ jẹ́ ₦2.7 trillion. Gbogbo iye tán fi print, gbogbo owó tí ò sí. Ah, wọ́n fi 2.7 trillion, wọ́n fi print ₦100 billion. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Wọ́n fi 2.7 trillion, wọ́n fi print ₦100 billion. Ẹ jẹ́ á máa bọ̀ lọ.
And ask Nigerian today.
Àwọn Nàìjíríà kàn ń sùn, wọ́n ń jí tiwọn ni. Nǹkan bá pè fún wọn náà náà ń dáhùn. Kò sí ní tó yẹ kó yẹ̀wò kọ́ náà ń yẹ̀wò, nǹkan míì náà ń mú ṣe. Tó bá jẹ́ pé wọ́n print owó lóòótọ́, kí ló dé tá a fi rówó ń tà? Wọ́n print kankan. Mo lè sọ, mo lè dúró ní gbogbo ibi Nàìjíríà yìí kí n sọ, torí àwa la wà nídìí òfin, àwa la sì mọ̀ gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tán ń lò. Mo tún ṣe débi wípé mo tún pe ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ sẹ́ríkì àwọn Haúsá lẹ́kọ̀ọ́ yẹn, ọ̀rẹ́ Emefiele, wípé kó sọ fún un wípé kó ṣí àkáǹtì stamp duty lẹ̀, àwa fẹ́ ṣèwádìí lórí ẹ̀.
Your man, that is the CBN governor, to open stamp duty central account, to move that all that money in a secret hidden.
A gbà á níyànjú wípé gbogbo ibi tó ń kó wa pamọ́ tí ò hàn sí aráyé, tí ò hàn sáwọn ọmọ Nàìjíríà tó ń kó pamọ́ sí, gbogbo owó tó ti kó síbẹ̀, kó dá a padà sínú àkáǹtì stamp duty, ká lọ sọ fún Buhari wípé a ní yáwó fi ṣe ìṣúná bọ́jẹ́ẹ̀tì 2023, ṣùgbọ́n ó kọ etí ikún, kò dáhùn. Lẹ́yìn èyí ni Emefiele fúnra rẹ̀ pè mí lórí aago tó ní, "Honourable, ìwádìí tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń fi mú fínlẹ̀, owó yìí ìlú èbó ló wà, ẹ fi wọ́n lẹ̀."
They are fraud. Leave them.
Báwọn ìgbìmọ̀ rẹ̀ sọ̀rọ̀ kẹjọ rí mi ká sọ lẹ́yìn nídàkọ́ńkọ́.
That is how he told me.
Sọ fún mi rèé bó ṣe sọ gan-an nù.
You know you are my friend.
Yóò mọ̀ pọ́rẹ́ mi ni ọ́.
We discuss. Forget with that banking and
Wàá jẹ́ a sọ̀rọ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
I told him, Mr. Governor,
Mo dá lóhùn pẹ̀lú ìgbójú wípé, wo Mr Governor, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìwé tí bàbá wa Buhari buwọ́lù tá a fi máa ṣèwádìí rẹ̀ tí mo sì ti fi rí ẹ̀rí ohun gbogbo dájú ló wà lọ́wọ́ mi yìí. Hey, hey, hey! Wo Honourable Gudaji Kazaure ló ń sọ̀rọ̀, ló ń tú pẹ̀pẹ́ ọ̀rọ̀, ló ń tú àṣírí látàárọ̀ yẹn. Àṣírí ti tú o. Afẹ́fẹ́ kọ́ ló fẹ́, ìjì líle ó ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ, ó ti ẹ̀gbádìyẹ ń gan lọ ni. Bàbá Tinubu, ẹ má fi iná sórí òrùlé sùn o. Gbogbo àwọn tó bá súnmọ́ yín tẹ́ ẹ jogún láti ọwọ́ Buhari tán mọ̀ọ́mọ̀ position, tán mọ̀ọ́mọ̀ fi sí àwọn ipò kan tó jẹ́ pé tẹ́ bá ti bá ń bẹ̀, bẹ́ẹ̀ bá ń yan àwọn èèyàn, bẹ́ẹ̀ bá ń lé àwọn èèyàn kúrò, ẹ̀ ní lè lé wọn, tó jẹ́ pé wọ́n fi wọ́n fẹ́ fi máa monitor yín ni, wọ́n fẹ́ fi máa gbẹ̀yìn gbẹbọ jẹ́. Ṣé ẹ gbọ́ pọ́n ti gba agbára lọ́wọ́ yín? Àbẹ́ ti gbọ́? Ẹ̀yin kọ́ lẹ̀ ń pàṣẹ o nípa ìṣúná. Ó ti transfer ẹ̀ báyìí, ó ti fún igbákejì ẹ̀, òun ló mú débẹ̀. Gbogbo ẹ̀ ní kẹ́ ẹ yẹ̀ wò, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ yẹ̀ wò. Bàbá wa Tinubu, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ yẹ̀ wò. N táwọn ará bíi ń tán ṣe tán ti fi ba Nàìjíríà, àwọn gan ní kàbá ojú àṣírí ti tú.
Àná tiẹ̀ tún sọ débi wípé owó tí wọ́n ń sọ di dọ́là yìí tó fi ń ṣe àtìlẹ́yìn fún black market, àṣà wọn náà ní black market, àṣé company wọn ni, pé owó tó fi ń ṣàtìlẹ́yìn yìí, pé wọ́n wá kó lọ sí China. Ó yẹ kán yẹ China lọ́wọ́ wò Nàìjíríà. Wọ́n á kó lọ sí China, wọ́n á kó fún wọn bẹ̀, wọ́n á fún wọn ní, wọ́n á ní kán yọ tiwọn, percentage tiwọn, ìyókù wọ́n wá ní kán dá padà fún wa sí Nàìjíríà, pé kán fi yá wa lówó. Owó wa tán jí, wọ́n á kó lọ China. Bó ṣe ń kó epo wa jáde tán lọ ń rí refine, wọ́n á lọ refine owó wa padà. Wọ́n á ní kán kó wá fún wa, wọ́n wá ya, wọ́n á kó fún wa bí gbèsè. Àwọn náà máa jẹ gbèsè. Ẹ mọ̀ pé wọ́n ń san maintenance fee lórí gbèsè lọ́dọọdún? Wọ́n á máa gba owó orí, owó èlé, wọ́n á máa gbà lórí gbèsè yẹn. Àwọn náà ń la, àwọn náà ń jẹ. Abájọ tó lè kan tún fi wá tó ní the only way, ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a fi lè san gbèsè ní ká tún yá gbèsè ká lè. Àwọn ará bíi ní ẹ̀ka ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ẹni tó sọ̀rọ̀ yìí, house ló wà o. A dẹ̀ ń bú àwọn house iṣẹ́ rí pé gbogbo wọn kọ́ àwọn alábọ̀dé under kán bá wa yẹ ọwọ́ gbogbo àwọn olórí house yẹn náà wò. Gbàjàbíàmílà tẹ fi ṣe kínní, àmọ̀pọ̀ ọmọ yín ni, pàdípàdí yín ni, ṣùgbọ́n ẹ kìlọ̀ fún bàbá wa Tinubu, ẹ kìlọ̀ fún o, torí house, gbogbo àwọn ọmọ wọn ní house ló ń sọ̀rọ̀ káàkiri, àti senate àti House of Rep, gbogbo wọn ló ń tú àṣírí. Honourable kan ti jáde, mùsùlùmí òdodo tán jẹ́ ustaz, ìyẹn bàbá wa Abdulateef, wọ́n ti sọ̀rọ̀. Ṣé mo gbà á? N bá rántí orúkọ wọn dáadáa. Ìmíì ló tún jáde yìí, Yorùbá làwọn o, Haúsá leléyìí o, Haúsá rèé o. Ẹ gbọ́rọ̀ tán ń sọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àṣírí tó tú yìí o. Mo lérò pé wọn ò ní ṣe ọ́ níbi, wọn ò ní ṣe ọ́ níkà. Ẹ jẹ́ kí bàbá wa bọ̀ ẹ bàbá wa Tinubu, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ó dẹ̀ ti fi dá tó ti fi hàn gbangba gbangba wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, Buhari ò mọ̀ ń pa ẹ̀. Àwọn tó kó sòdí ni, àwọn náà, àwọn ní kàbá, àwọn gangan ní kàbá. Bẹ́ẹ̀ mo mọ̀ pé kò sí ní tó máa jẹ́ Tinubu gan fúnra rẹ̀, òun nìkan kàbá. Bàbá ta tó gbéná ojú ẹkùn, ta ló máa lọ sára ń díẹ̀? Wọ́n fẹ́ bá Tinubu sọ̀rọ̀, wàá máa ṣe pàdípàdí wàá lórí o. Ta ni? Àwọn èèyàn gidi ni Tinubu kó sòdí báyìí, àwọn èèyàn gidi. So ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ lórí àwọn àṣírí yìí o. Àwa ò ní much láti sọ. Ẹ̀yin èèyàn Nàìjíríà náà, bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ fẹ́ bùn bàbá wa gbọ́, ẹ tètè bá ń fi sábẹ́ comment section, kẹ́ ẹ̀ dẹ̀ pín, kẹ́ ẹ jẹ́ káwọn kan náà tún sọ̀rọ̀, torí bẹ́yìn ṣe rí ntẹ́lòmíì máa rí ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká jọ rí gbogbo ẹ̀ báyìí, ká wá ṣe àkójọpọ̀ gbogbo ń tá a bá rí. Ẹ mọ́ fi iṣẹ́, ẹ mọ́ fi iná sílé sórí òrùlé sùn, ẹ mọ́ fi fídíò yìí pamọ́. Ẹ gbọ́ tán, ẹ fi pamọ́. Ẹ jẹ́ share ẹ̀, kẹ́ ẹ jẹ́ kẹ́lòmíì náà tún sọ tiẹ̀, kẹ́lòmíì sọ tiẹ̀ sábẹ́. Ẹ gbọ́dọ̀ comment. Ẹ mọ́ náà gbọ́ wa, wọ́n ń gbọ́ wa, wọ́n ń gbọ́ wa. Bàbá wa Tinubu ń ṣe iṣẹ́ ribiribi, wọ́n ń gbọ́ wa. Ẹ jẹ́ kán tètè ṣe kínní. Ìpìlẹ̀ ló ṣe kókó. Tá a bá fẹ́ kọ́lé, típìnlẹ̀ bá ti dáa, ìpìlẹ̀ ni bàbá sì ń kọ́ lọ́wọ́ yìí o. Ẹ jẹ́ ká tètè gbárùkù tí ká kó irin ńláńlá tó máa jẹ́ kí ìpìlẹ̀ ilé yìí dúró déédéé. Ṣé mọ̀ pé ó ti rì tẹ́lẹ̀? Bíbélì tí wá sì sọ fún wọn ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo yóò ṣe? Olódodo wá dà Nàìjíríà báyìí tí ì bá ṣe àwa tá a ṣẹ̀ ń kóra wa jọ, ení tere èjì tere, olódodo sọ wọ́n, onírọ́ ló pọ̀ jù. Wọ́n lẹ́ka, wọ́n lẹ́ka, kàbá ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ràn ara wa lọ́wọ́. Ẹ share fídíò yìí, ẹ sọ èròǹgbà yín, ẹ mọ́kàn share ẹnìkan, ẹ sọ èròǹgbà yín. Gbogbo ohun tẹ́ bá sọ síbẹ̀, èmi náà dá yín lóhùn. Àwọn èèyàn tó súnmọ́ bàbá wa ń wò iṣẹ́ tí social media ń ṣe fún wa nìyẹn. Àwọn ò mọ̀ sọ o. Èmi tí mo ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá gan, ìgbà tí mò ń ṣe ó rẹ̀ mí jù. Ẹ pé gbogbo ẹ̀kọ́ ni mo ṣe tán, màá sì continue part one lélẹ̀. Ṣé mo ń kọ́ ha? Mo ti gbàgbé pé mi gan ni mò ń ṣe ẹ̀dá Yorùbá ẹ̀. Bá ṣe mọ́ mu wá rèé o, àní jẹ́ kán fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ mọ́. Òyìnbó kàbìtì kàbìtì á mọ̀ fọ́ sí wẹ́wẹ́ bá a ṣe mọ̀ ọ́. Bí ó ṣe rí nu. Wọ́n ò rí yín láìpẹ́ láì jìnnà, àṣírí mi ń bọ̀ wá. Ẹ ṣeun.